Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Àní ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
I say all glory to God in heaven.
Ọlọ́run olùgbàlà wa, orísun wa àti ayọ̀ wa.
Our Savior, our fountain, and our joy.
Ìwọ ló ń ràn wá lọ́wọ́.
You are the one helping us, and you are the one speaking your word that we are learning from it.
Ìwọ náà ló ń sọ̀rọ̀ rẹ tí àwa sì ń kẹ́kọ̀ọ́. Ẹ ṣé púpọ̀.
Thank you a lot.
Lálẹ́ yìí tún bá wa sọ̀rọ̀.
Tonight, speak to us.
Jẹ́ kí ìgbà ọ̀tun ó dé bá Nàìjíríà.
Let a new dawn come upon Nigeria.
Jẹ́ kí ìgbà rere kó dé fún ẹnìkọ̀ọ̀kan.
Let a new dawn come to everyone.
Lálẹ́ yìí ẹ tún ayé ẹnìkọ̀ọ̀kan wá ṣe.
Tonight, renew everyone's life.
Gbogbo àwọn tó ràn program yìí lọ́wọ́, Ọlọ́run á bá mi bùkún fún yín.
Everyone supporting this program. The Lord will bless you more.
Lórúkọ Jésù, ayé yẹn á máa tọ́nà sí i.
In Jesus' name, your life will shine more.
Bẹ́ẹ̀ ló máa rí o.
So shall it be.
Nàìjíríà kó wà lálàáfíà.
Nigeria, be at peace.
Nàìjíríà wà lálàáfíà.
Nigeria, be at peace.
Ogun State wà lálàáfíà.
Ogun State, be at peace.
Ilé kọ̀ọ̀kan náà kó wà lálàáfíà.
Individuals' home, be at peace.
Gbogbo ẹ̀yin ọmọléèwé tí ẹ máa wọlé ní ọjọ́ Monday, Olúwa yóò ṣáájú yín, yóò pẹ̀lú yín.
You students, that you will resume on Monday. Amen. The Lord will go before you. He will be with you.
Lórúkọ Jésù, ẹ ó kàwé yọrí.
In Jesus' name, you will succeed.
Àwọn proprietor àti proprietress, iléèwé yẹn kò ní túká, kò ní di ahoro.
The proprietors and the proprietress. Amen. The school will not scatter. Amen. It will not become empty.
Lórúkọ ikú ò ní jà níléèwé yín o.
Amen. Death will not walk in your school.
Wọn ò ní ti iléèwé yẹn pa.
Amen. The school will not be shut down.
Gbogbo àwọn ọmọléèwé pátápátá, ẹ ó mọ̀wé.
All the students. Amen. You'll be brilliant.
Àṣírí ọ̀rọ̀ Ọlọ́run rèé.
This is the secret of the word of God.
Ẹni tí ó pé ní ìmọ̀ kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan yín.
He that is perfect in wisdom be with each and every one.
Àmín.
Amen.
Òní ní ọjọ́ 11 oṣù kẹsàn-án 2024.
Today is on the 11th in the ninth month, 2024.
Ní agbára Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ yìí máa pé ọdún 11 lórí afẹ́fẹ́
By the power of God, this ministry will clock 11 years on air.
ní October 2.
October 2nd.
Ọlọ́run sì máa fún wa bá ṣe máa ṣe, bóyá máa go live àbí a máa Ọlọ́run á ṣàràn wá lọ́wọ́.
The Lord is still going to inspire us how we are going to hold the program.
Lálẹ́ yìí à ń tẹ̀síwájú ìgbà àti àkókò part 4, Daniel 2:21.
Tonight, we are moving forward. The time and season, part 4. Daniel chapter 2, verse 21.
Ó sì ń yí ìgbà àti àkókò padà, ó mú ọba kúrò, ó sì ń gbé ọba lékè, ó sì ń fi ọgbọ́n fún àwọn ọlọ́gbọ́n àti ìmọ̀ fún àwọn tí ó mọ òye.
And he changeth the times and the seasons. He removeth kings and setteth up kings. He giveth wisdom unto the wise, and knowledge to them that know understanding.
Mo gbàdúrà fún ọ, ìgbà rẹ kò ní sọnù mọ́ ẹ lọ́wọ́.
I pray for you. Amen. You will not lose your time.
Ọfà àfi ogun lé ilé ayé
The arrow that make one to live with battle.
kó bẹ̀rẹ̀ sí jóná nínú ẹ̀jẹ̀ rẹ.
Amen. Begin to catch fire in your blood.
Àmín.
Amen.
Gbogbo ẹni tí ó ní etí, súnmọ́ bí kí o gbọ́ ọ̀rọ̀ àlóore
Everyone that has ear, come nearer and listen to the word that the Spirit wanted to tell you, so that you can be more wiser, so that you can have more knowledge and more knowledge.
tí ẹ̀mí fẹ́ sọ, kí o lè ní ọgbọ́n sí, kó o lè ní ìmọ̀ sí àti òye sí. Ní orúkọ Jésù, kò ní tọ́ fún ọ, ò ní di kòròfo, ò ní jòdànù, ńṣe ni a máa pọ̀ sí fún ọ.
In Jesus' name. Amen. It will not finish for you. Amen. You will not become an empty. Amen. You will not leak. Amen. You will increase.
Àmín.
Amen.
Ìwàásù lórí ìgbà àtàkókò jẹ́ ìwàásù tí ó yẹ,
The message concerning the time and season is a worthy message
tí ó yẹ kí o fiyèsí,
that you ought to put your understanding into,
kí o lè lo ìgbà rẹ dáradára.
so that you can use your time very well.
Jọ bá mi farabalẹ̀ kó gbọ́ ìwàásù yìí dáadáa o.
Please listen patiently to this message, and I will preach it gently.
Èmi náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ní orúkọ Jésù, ò ní ṣìgbà rẹ lò.
In Jesus' name. Amen. You will not misuse your time.
Ìgbà rẹ á sàn ọ́ sí rere.
Amen. Your time will suit you.
Ìgbà rẹ kò ní korò.
Amen. Your time will not be bitter.
Ìgbà rẹ kò ní kan.
Amen. It will not be sore for you.
Ńṣe ni ìgbà rẹ á máa dùn fún ọ títí di ọjọ́ alẹ́.
Amen. Your time will be better and be sweet till your old age.
Wò ó, ìgbà ṣe pàtàkì nínú ayé ẹ̀dá.
Time is very important in the life of man.
Bẹ́ẹ̀ ni àkókò ṣe kókó bákan náà.
And likewise, season is very, very peculiar.
Wò ó, gbogbo ènìyàn tó wá sáyé ni ó ní ìgbà àti àkókò
Everyone that comes to this world has his own time and season.
tí ó máa sọ kankan bí ó ṣe lo ìgbà rẹ̀ àti bí ó ṣe ṣe àkókò rẹ̀.
That he will say something, how he has spent his time, and how he has used his season.
Bóyá kí n tún ọ̀rọ̀ yìí sọ fún ọ.
Maybe I should repeat it.
Gbogbo ènìyàn tó wá sáyé ni ó ní ìgbà àti àkókò
Everyone that comes to this world has his own time and season.
tí ó máa sọ kankan bí ó ṣe lo ìgbà rẹ̀ àti bí ó ṣe lo àkókò rẹ̀.
That he will speak about how he used or spent his time and season.
Ọ̀pọ̀ ìgbà tí ọmọ ènìyàn bá ń sọ̀rọ̀ nípa ìgbà rẹ̀
Many times that people talk about their past,
tí ó ti kọjá, ńṣe ni a máa sunkún nítorí kò lo ìgbà rẹ̀ dáradára àti bí ó ti fi àwọn àkókò rẹ̀ ṣòfò.
Some people used to cry because they don't use their past well and how they've wasted their time.
Ọkùnrin kan kọrin nínú nípa àkókò rẹ̀ tó ti fi ṣòfò.
A man sang concerning his own past that he has wasted.
Ìgbà tí iye rẹ̀ máa ṣí, ilẹ̀ ti ṣú.
By the time he come back to his own senses, it was late.
Ìgbà tí ó máa rí àkókò rẹ̀, ó ti fẹ́rẹ̀ kọjá tán.
By the time we recover his own season, it's almost gone.
Nínú ìwé orin onírúurú 25,
In the book, in the hymn, in the hymn 25,
onírúurú ìwé orin 25,
in our hymn, the English version 25,
ó ní ń wá lọ ní ọwọ́ òfo
must I go an empty handed For me to go and meet Christ?
kí n lọ pàdé Jésù bẹ́ẹ̀? N kò tí ì ṣiṣẹ́ ọjọ́ kan fún.
I have never worked for a day for him, and I've never brought anyone to him.
N kò tí ì mú ẹnìkan wá. Wọ́n wá lọ ní ọwọ́ òfo.
Will I go empty to go and meet my Redeemer?
Wọ́n wá lọ pàdé Jésù bẹ́ẹ̀? Kò sí èso kan lọ́wọ́ mi.
There is no fruit in my hand.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ò tí ì jèrè ọkàn, gbọ́ báyìí.
You children of God that have not win souls for Christ.
Ó ní tí mo lè mú pàdé rẹ̀.
He said he has no fruit in his hand to show to him.
Ikú kọ́ ló ń dẹ̀rù bà mí.
He said he's not afraid of death because Jesus had already saved him.
Torí Jésù ti gbà mí. Pé mò ń lọ ní ọwọ́ òfo.
That for him going empty,
Ìròyìn ló ń bà ọkàn mi jẹ́.
that is what's making him sad.
Ha! Àkókò tí mo sọnù.
He said the time that he has lost, if he can recover them, he will have given them to God.
Bá lè pè wọ́n padà bọ̀. Bá fi wọ́n fún Olúwa. Ìfẹ́ rẹ̀ ni mo fẹ́ ṣe.
And he wanted to do his own will.
Ẹ̀yin ọmọ, tara ṣiṣẹ́.
You children, work.
Ṣiṣẹ́ nígbà tí í ṣe ọ̀sán.
Work at your youthful age before your time is end.
Kí ìgbé ayé yín tó pin. So èso fún Olúwa.
Be fruitful unto the Lord.
Hallelujah. Ṣé o gbọ́ rí dáadáa?
Hallelujah. Do you hear this song very well?
Ronú o.
Think.
Brethren, you need the Holy Spirit to know how to handle your time and your season.
Ara, O nílò ẹ̀mí mímọ́ láti mọ bó ṣe máa lo ìgbà àti àkókò rẹ.
As for the children of Issachar, Bible said they had understanding of time and know what Israel ought to do.
Gẹ́gẹ́ bí àwọn ọmọ Isakari, Bíbélì sọ pé wọ́n ní òye àkókò. Wọ́n mọ ohun tó yẹ kí Ísírẹ́lì kò yóò ṣe.
The children of Issachar did not know this.
Àwọn ọmọ Isakari wọn kò mọ èyí.
If not the Spirit of God that is dwelling in them.
Tí kì bá ṣe ẹ̀mí Ọlọ́run tó ń gbé inú wọn. Time and know Holy Spirit as well.
Ẹnikẹ́ni tí ó ní òye àkókò, tí ó tún mọ ẹ̀mí mímọ́ pẹ̀lú.
Whosoever that has the understanding of time and also knows Holy Spirit,
Pé tí ìjì àti ìpọ́njú bá dé,
that once there is storm and affliction, you know that it's only for a few time and it will go.
á mọ̀ pé ó wá ni. Á sì lọ. Kì í ṣe pé wọ́n máa lọ tọwọ́ bọ ohun tí a máa pa wọ́n, tí wọ́n máa pa wọ́n run.
It is not that they go and dip their hands into what will destroy them,
Bí kò ṣe pé kí wọ́n wá ojú Olúwa nínú àdúrà àti nínú ọ̀rọ̀ rẹ̀.
but for them to go and seek God in prayer and His words.
Gẹ́gẹ́ bí Daniel ti ṣe ní ìgbà tí ó béèrè fún àkókò ní ọwọ́ ọba Nebukadnessari.
Like Daniel, the way he did while he went to make inquiry of the Lord concerning the dream of King Nebuchadnezzar.
Ó béèrè àkókò, ó béèrè àkókò lọ́wọ́ Nebukadnessari.
He asked for time from Nebuchadnezzar
Nítorí ọba ti pàṣẹ pé kí wọ́n lọ pa wọ́n.
because the king has ordered that they should go and kill them.
Ṣùgbọ́n ó béèrè fún àkókò kí ó lè wo ojú Olúwa nínú àdúrà.
But he asked for few time for him to seek the face of the Lord in prayer.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí nínú ìwé Króníkà kejì, orí keje, ẹsẹ̀ 14.
According to the word of the scripture, in the book of Second Chronicle, chapter 7, verse 14.
Króníkà kejì, orí keje, ẹsẹ̀ 14.
Second Chronicle, chapter 7, verse 14.
Bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi ó sì wo ilẹ̀ wọn sàn.
If my people, which are called by my name, shall humble themselves and pray and seek my face and turn from their wicked ways, then will I hear from heaven and will forgive their sin and will heal their land.
Wo ọ̀rọ̀ àmọ̀ràn yìí ni ọba Dáfídì sọ fún ọmọ rẹ̀ Solomon kí ó tó kú.
This is the word of advice that King Solomon told his son before he died.
Pé nínú ìwé Króníkà kìíní orí 20 ẹsẹ̀ 9.
In the book of First Chronicle 28, verse 29.
Króníkà kìíní orí 28 ẹsẹ̀ 9.
First Chronicle 28, verse 29.
Verse 9, verse 9.
Verse 9.
Àti ìwọ.
Àti ìwọ, Solomon ọmọ mi, mọ Ọlọ́run bàbá rẹ, kí o sì fi àyà pípé àti fífẹ́ ọkàn sìn ín, nítorí Olúwa máa wá gbogbo àyà, ó sì mọ gbogbo ète ìrònú.
Okay. Gbogbo àyà.
Bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀, ìwọ ó rí, ṣùgbọ́n bí ìwọ bá kọ̀ ọ́ sílẹ̀, òun ó ta ọ́ nù títí láé.
And thou, Solomon my son, know thou the God of thy father, and serve him with a perfect heart and with a willing mind. For the Lord searcheth all hearts and understandeth all the imaginations of the thoughts. If thou seek him, he will be found of thee. But if thou forsake him, he will cast thee off forever.
Lórúkọ Jésù, ò ní dẹni ìtanù.
Amen. You will not be neglected.
Gbogbo ìgbà tí ọba Solomoni wá Olúwa,
During the time that King Solomon was seeking the face of the Lord, then his kingdom was sweet.
ìgbà ìjọba rẹ̀ ń dára. Ìgbà ìjọba rẹ̀ ń dùn.
His kingdom was better.
Ṣùgbọ́n kété tí ọkàn rẹ̀ fà sí ọlọ́run mìíràn.
But immediately his heart drew to other gods
Nítorí àwọn ọmọ àwọn ìyàwó obìnrin rẹ̀ wọ́n fa ọkàn rẹ̀ padà, wọ́n yí ọkàn rẹ̀ padà sí ìdí òrìṣà.
because his wives drew his heart back to the idols.
Ọlọ́run kọ̀ sílẹ̀.
The Lord forsake him.
Àwọn ọba kìíní 11 ẹsẹ̀ 9, àwọn ọba kìíní orí 11 ẹsẹ̀ 9.
First King chapter 11 verse 9.
Bíbélì pé Olúwa bínú sí i.
The Bible said the Lord was angry with him.
Nígbà tí Rehoboamu ọmọ ọmọ Dáfídì tí Solomoni bí tó jọba. Ní ìgbà tí Rehoboamu ọmọ ọmọ Dáfídì tí Solomoni bí.
While Rehoboam, the grandchild of Solomon that he gave birth, became king.
The grandson of David, the son of Solomon.
Ìgbà tí ìjì dé sínú ìjọba rẹ̀, kò wá Olúwa, ṣùgbọ́n ó wá ènìyàn.
When storm came into his kingdom, he didn't seek the face of the Lord, but he seek for the face of man.
Ìjọba rẹ̀ sì fàya.
And his kingdom was rented.
Ní orúkọ Jésù, agbára tí ó borí ìjì, kí Olúwa gbé wọ̀ ọ́.
In Jesus' name. The power to overcome storm. Amen. The Lord bestow it upon you.
Ayé rẹ kò ní fàya.
Amen. Your life will not be The Lord will not forsake you.
Ọlọ́run kò ní kọ̀ ẹ́ sílẹ̀. Àmín.
Amen.
Àkókò ìrọ̀rùn.
The time of ease.
Tí àkókò ìrọ̀rùn àti ìtura bá dé,
When the time of ease and comfort come,
àkókò tí gbogbo ènìyàn ń gbàdúrà fún ni o.
the time that everyone prays for, the name of Jesus, the time of comfort and peace.
Orúkọ Jésù, àkókò ìtura àti ìrọ̀rùn kò dé fún ọ.
Amen.
Ní àkókò ìrọ̀rùn, àfi kí o ṣe jẹ́jẹ́, kí o ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí o má bàa jẹ́ tán lójijì, kí ìgbẹ̀yìn rẹ má bàa burú ju ti ṣáájú lọ.
Come unto you. When it's time of comfort, you need to be patient. You need to do things easily. For you not to finish it suddenly. So that your hand will not be bad as as first, like a prodigal son.
Gẹ́gẹ́ bí ọmọ oníkùnàkùnà tí ó gbọ́ ogún ìbí rẹ̀ náà bàbá rẹ̀ ní ìgbà tí àkókò kò tí ì tó fún un.
While he collected his own inheritance, by the time it wasn't the right time.
Ṣùgbọ́n bàbá rẹ̀ fún un nítorí ó fẹ́ jayé.
But his father gave him because he wanted to enjoy himself.
Ọkùnrin yìí fi ayé jíjẹ pàdánù gbogbo ogún tí bàbá rẹ̀ fi fún un.
This brother lavished everything his father gave him
Nítorí gbogbo ogún rẹ̀ ni ó fi ṣòfò, tí ó lọ di ọmọ ọ̀dọ̀ nítorí kí ó lè jẹ.
because he wasted his inheritance. He became a slave at last for him to be able to feed himself.
Ṣùgbọ́n kò rí kankan jẹ.
But yet he couldn't feed himself.
Níwèé Luke 15 ẹsẹ̀ 14 to 24.
In the book of Luke 15, 14 to 24, they will read that verse 20 for me.
Ẹsẹ̀ 20 yẹn ni wọ́n bá mi kà. Ó sì dìde.
Ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó wà ní òkèèrè, bàbá rẹ̀ rí i, àánú ṣe é, ó sì súré, ó sì rọ̀ mọ́ ní ọrùn, ó sì fi ẹnu kò ó ní ẹnu.
Hallelujah.
And he arose and came to his father. But when he was yet a great way off, his father saw him and had compassion and ran and fell on his neck and kissed him.
Bàbá rẹ̀ gbà padà pẹ̀lú ayọ̀.
His father welcomed him back with joy.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ ọmọ tí o ti fi àwọn owó àǹfààní educate tó ti fi ṣòfò
Likewise, you children that you've wasted your own time, your money, and many opportunities.
at opportunity. Dìde kí o tọrọ ìdáríjì, kí o tọ́lọ́run bàbá rẹ lọ.
Rise up now and ask for forgiveness. So you go and locate your God of your father.
Á dáríjì ọ́.
He will forgive you.
Á fi ọ́ ṣe ọmọ padà.
He will make you his child.
Aláàánú àtolóore ọ̀fẹ́ ni Ọlọ́run wa.
Our God is merciful and compassionate.
Ìwọ rẹ ara rẹ sílẹ̀ kí o ṣe àtúnṣe.
You just humble yourself and just restitute.
Bíbélì wípé nínú ìwé ẹkún Jeremáyà orí 5 ẹsẹ̀ 21.
The Bible says in the book of Lamentation, chapter 5, verse 21.
Ẹkún Jeremáyà orí 5 ẹsẹ̀ 21.
Lamentation, chapter 5, verse 21.
Olúwa, yí wa padà sọ́dọ̀ rẹ, àwa ó sì yí padà.
Amen. Amen.
Sọ ọjọ́ wa di ọ̀tun gẹ́gẹ́ bíi ti ìgbàanì.
Àmín. Àmín.
Turn thou us unto thee, O Lord, and we shall be turned. Renew our days as of old.
Kí ló ń dá ọ dúró láti yí padà kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀ rẹ?
What is delaying you to turn away from your sins?
Olúwa ṣetán láti tún ọ ṣe, kí ó sọ ọjọ́ ayé rẹ di ọ̀tun bíi ti ìgbàanì, kí àkókò ìtura dé.
The Lord is ready to renew your life. For Him to make your life sweet like of old. For the time of comfort to come.
Gbogbo ọkàn tó ń gbọ́ mi, o gbọ́dọ̀ mọ̀, òye rẹ̀ gbọ́dọ̀ yí ọ pé ìgbà máa ń yí, àkókò máa ń yí, gẹ́gẹ́ bí agogo ṣe ń yí, bẹ́ẹ̀ náà nígbà ń yí.
Every soul hearing me, you must know. You must have the understanding that time change, the season change. As the time the hand of the clock moves, likewise the time and season move.
Nítorí náà ṣe sùúrù, ní ìfaradà, súnmọ́ Ọlọ́run ẹlẹ́dàá rẹ, kí ó lè máa tọ́ ọ, kí ó lè máa ṣe ìfẹ́ rẹ̀.
So therefore be patient, be a perseverer, move closer to your God so that he will be leading you, so that he can be doing his will.
Ìwé mímọ́ níwèé Job 22 verse 21.
The book of Job 22 verse 21.
Ìwé Job orí 22 ẹsẹ̀ kọkàndínlógún.
Job 22 verse 21.
Fara rẹ súnmọ́ Ọlọ́run, ìwọ ó sì rí àlàáfíà, nípa èyí ni rere yóò sì wá bá ọ.
Àmín.
Acquaint now thyself with him, and be at peace. Thereby good shall come unto thee.
Nísinsìnyí, ìgbésẹ̀ tó kàn fún ọ ní kí o súnmọ́ Ọlọ́run
Right now, the next thing for you is to acquaint yourself with God through Jesus Christ in your holiness,
nípasẹ̀ Jésù Kristi nínú ìwà mímọ́, kí o lè máa gbé inú, kí o lè máa gbé inú rẹ̀ ṣàkóso.
for Him to be dwelling in you to rule your life.
Yes. Àkórí wa wípé ìgbà àti àkókò.
Our topic says time and season.
Bíbélì sọ ọ̀rọ̀ agbára.
The Bible said a word of power.
Ó sọ̀rọ̀ agbára ńlá kan tí gbogbo àwọn àyànfẹ́ gbọ́dọ̀ kíyèsí.
He uttered a very word of power that we the beloved must observe.
Nínú ìwé orin David orí 105 verse 19.
Psalm 105 verse 19.
Psalm 105 verse 19.
Psalm 105 verse 19.
Títí ìgbà tí ọ̀rọ̀ rẹ̀ dé, ọ̀rọ̀ Olúwa dán ọ wò.
Until the time that his word came, the word of the Lord tried him.
Ṣé kìí ṣe ọ̀rọ̀ Olúwa ló ń dán ẹ wò pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí àti sí wọn fúnra rẹ̀?
Hope it is not the word of God that is trying you with everything you are going through.
Ó máa làjá.
Amen. You sail it through.
Kí ìgbà tó yí padà fún Joseph
Before the time changed for Joseph,
àti kí àkókò ìtura àti ìrọ̀rùn tó dé,
before the time of comfort and peace came upon him, the Bible says he was tempted.
Bíbélì wípé àdánwò. Nítorí ní ìgbà kan àwọn ẹ̀gbọ́n rẹ̀ kórìíra rẹ̀.
Because sometimes his brethren hated him, and sometimes his brothers threw him inside the pit.
Ìgbà kan àwọn ẹ̀gbọ́n rẹ̀ jù sínú kòtò. Ìgbà mìíràn wọ́n tún tà sí ipò ẹrú.
Sometimes he was sold into the land of slavery.
Ìgbà mìíràn tún dé, ó di ọmọ ọ̀dọ̀ lé Pọtifárì.
Another season came, he became a slave in the house of Potiphar.
Níbẹ̀ ló wà tó di èrò ẹ̀wọ̀n lórí ohun tí kò ṣe.
There he was that he went to prison over what he did not do.
Pẹ̀lúpẹ̀lú gbogbo èyí tí ó dé bá Joseph, síbẹ̀, ó mú ìpinnu rẹ̀ láti dúró nínú òtítọ́ rẹ̀.
With the yet, all what came upon Joseph, still, he held on to his determination to wait in his truth.
Síbẹ̀ títí ìgbà tó fi dé tí ó di apàṣẹ ní ilẹ̀ Egypt tí gbogbo ìlú ń pè ní kábíyèsí nítorí àkókò ọ̀tun dé.
And still, till his new time came, till he become a commander in the land of Egypt, that everyone was paying homage to him because a new time comes.
Joseph sọrúkọ àkọ́bí ọmọ rẹ̀ ní Manasse.
Joseph named his first child Manasseh.
Ó ní pé Ọlọ́run tún mú mi gbàgbé gbogbo iṣẹ́ mi àti gbogbo ilé bàbá mi.
The Lord had made me forget all my toil and all my father's house.
Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Ìyanu gbọ̀nyanu.
The miracles that dust away sorrow.
Ìyanu gbọ̀n ìyanu.
The miracle that will dust away your suffering.
Ọlọ́run máa fi àyè gbà nínú ayé rẹ̀.
Amen. The Lord will allow it in your life.
Olúwa yóò yí ìgbà rẹ padà tí wàá fi gbàgbé pé o jìyà rí.
Amen. The Lord will change your time and season. That will make you forget that you've once suffered.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ìwé mímọ́ Jóòbù orí 14 ẹsẹ̀ 14.
Job chapter 14, verse 14.
Ó ní gbogbo ọjọ́ tí a là sílẹ̀ fún mi lèmi ò dúró dè.
He said, I wait upon the Lord the days that have been appointed till my new dawn comes.
Títí ìsọdọ̀tun mi yóò fi dé. Tí mo bá wò ó fín, gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún Joseph ni ó dúró dè.
If you look at it well, Joseph waited upon the days that was appointed for him before his day comes.
Kí ọjọ́ ògo rẹ̀ tó dé. Farada, ní sùúrù.
Endure. Wait.
Ọlọ́run ní ètò tó dáa fún ọ.
The Lord has a good plan for you.
Má kọjú jọ Ọlọ́run lọ.
Don't be in haste.
Àwọn àgbàlagbà wípé kí wúrà tó di dídán,
The elderly one says, before silver, gold become gold, it will come through the fire.
á la iná kọjá. Ìwé mímọ́ wá fi ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ìwé Jóòbù orí 23 ẹsẹ̀ 10.
And the also scripture established the word. In the book of Job chapter 23 verse 10.
Jóòbù orí 23 ẹsẹ̀ 10.
Job chapter 23 verse 10.
Okay.
Ṣùgbọ́n òun mọ ọ̀nà tí èmi ń tọ̀.
Ṣùgbọ́n òun mọ ọ̀nà tí èmi ń tọ̀. Yes, ẹ tún kà mà.
Ṣùgbọ́n òun mọ ọ̀nà tí èmi ń tọ̀.
Mo fẹ́ béèrè lọ́wọ́ iṣẹ́ Ọlọ́run mọ̀nà tó ń tọ̀.
I want to ask you, did the Lord know the way you're going through?
Ṣé kìí ṣọ̀nà ogun ló ń tọ̀?
Are you not walking in the ways of sham?
Ṣé kìí ṣọ̀nà jìbìtì ló ń tọ̀?
Are you not walking the ways of fraud?
Ṣé kìí ṣọ̀nà tẹ́tẹ́ ló ń tọ̀?
Are you not walking the ways of gambling?
Ṣé kìí ṣọ̀nà olè ló ń tọ̀?
Hope you are not a frauder.
Ó mọ̀, ó mọ̀, ó rí ẹ báyìí, kò sọ̀rọ̀ ní ó mọ̀.
He knows. He knows your way.
Ìwọ tó dẹ̀ ń rìn lọ́nà òtítọ́, ó mọ̀.
And you that you are walking in truth, he knows.
Ìwọ tó ń rìn lọ́nà òdodo, ó mọ̀.
You that you are walking in righteousness, he knows.
Ìwọ tó rólè láti jà tó kọ̀ tó jalè pé láyé mi ò ní jalè.
You that you have opportunity to steal and you refuse not to steal, he knows.
Ẹ bá mi tún bẹ̀rẹ̀ mà.
Ṣùgbọ́n òun mọ ọ̀nà tí èmi ń tọ̀. Nígbà tí ó bá dán mi wò, èmi ó jáde bíi wúrà.
Tó bá dán mi wò,
But he knoweth the way that I take.
Yes.
When he has tried me, I shall come forth as gold.
Wo Joseph jáde bí wúrà.
Joseph came as a gold.
Ó di ògo àgbáyé.
He became a global glory.
Ìwọ náà máa di ògo àgbáyé.
Amen. You become a universal glory.
Gbọ́ mi, òye yé Joseph pé ìgbà àti àkókò máa ń yí padà.
Hear me. Joseph have the understanding that time and season change.
Ará nínú Olúwa, faradà, má ṣe kánjú.
Brethren in the Lord, endure. Don't be in a haste.
Ìgbà ìsọdọ̀tun máa tó dé.
Your new dawn will soon come.
Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ó máa tó yí padà.
What is happening in Nigeria will soon change.
Mo mọ̀ bẹ́ẹ̀.
I am very sure.
Kò lè máa lọ báyìí títí.
It will not continue like this forever.
Ìgbà rere máa dé.
A new time is coming.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo àwa tí a jìyà ní Nàìjíríà la máa padà jẹ ọrọ̀.
Amen. Those of us that suffered in this country will endure.
Má lọ tọwọ́ bọ ohun tí ó tó máa gbẹ̀mí rẹ lójijì.
Enjoy. Don't go and dip your hands into what will kill you suddenly,
Tàbí ohun tó lè rán ẹ lọ sí ọ̀run àpáàdì.
or what will send you to hell.
Dúró de Olúwa.
Wait upon the Lord.
Ó ń bọ̀ wá yí ìgbà rẹ padà.
He's coming to change your time.
Tí wàá jáde bíi wúrà.
That you will come out as gold.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ìwé Fílípù orí 4 ẹsẹ̀ 11 àti 12.
Hear the word of God in the book of Philippians chapter 4, verse 12.
11 and 12. Fílípù orí 4
11 and 12. Philippians chapter 4, verse 11 and 12.
ẹsẹ̀ 11 àti 12. Ẹ bá mi kà ní kọ̀ọ̀kan mà.
Kì í ṣe pé èmi ń sọ nítorí àìní, nítorí pé ipòkípò tí mo bá wà, mo ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀.
Bẹ́ẹ̀ni. Hallelujah.
Mo mọ bí a ti ṣe di rírẹ̀ sílẹ̀, mo mọ bí a ti ṣe di púpọ̀ ní ohunkóhun àti ní ohun gbogbo. Mo ti kọ́ àṣírí àti máa jẹ àjẹyó àti máa wà ní àìjẹ, láti máa ní àníjù Àti láti ṣe aláìní.
Just read the 11 alone for me, brother.
Not that I speak in respect of want, for I have learned in whatsoever state I am, therewith to be content.
Yes. Now, èyí ni ìwà àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ti di àtúnbí o.
This is the character of the children of God that are born again.
Àwọn tó máa ń ní ìtẹ́lọ́rùn ní ipòkípò tí wọ́n bá wà.
Those that are contented in whatsoever situation they find themselves.
Nítorí ìwé mọ́ sọ nípa ìwà àwa ọmọ ẹ̀dá ènìyàn.
Because the scripture says about the character of we human, those that did not accept Christ, here is their attitude.
Àwọn tí ò gba Jésù. Ìwà wọn rèé o. Luke 12 verse 15.
Luke chapter 12, verse 15.
Ó sì wí fún ọ pé kíyèsára, kí ẹ sì máa ṣọ́ra nítorí ojú kòkòrò.
And he says unto them, "Be careful and be watchful, because covetousness,
Nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní.
Because the lifetime of a man doesn't stay in the many that he has."
Ẹ wo Nàìjíríà bó ṣe rí yìí.
See Nigeria that as it is.
Àwọn tó ní tó ní àníjù pàápàá.
Those that have in abundance, they have in abundance.
Síbẹ̀ wọ́n tún ṣì ń jojú kòkòrò.
Still, they are still confession because they are not children of God.
Nítorí wọn kì í ṣe ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run, ìtẹ́lọ́rùn ni sà.
But children of God, they will be contented.
Bí owó ò sí lọ́wọ́ ẹ̀ báyìí, á ní mo á ní ó wà, á ní ó pọ̀, á ní mo ní change.
If they don't have money, they say they have. They say they have. They say, "I have money."
Ah, lórúkọ Jésù Kristi, ẹ ó máa ní lọ́pọ̀lọpọ̀.
In Jesus Christ,
Apostle Paul mọ̀ wípé adùn ni ó máa gbẹ̀yìn ewúro òun.
Apostle Paul knew that sweetness will end the bitterness.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, gbogbo ẹni tó bá dúró nínú ìgbàgbọ́ nínú Jésù,
Likewise, whoever that waits in faith in Christ, it is sure that the end will be better.
ó dájú ìgbẹ̀yìn rẹ̀ máa dùn. Ó máa dára.
It will be better and sweet.
Ìgbà rere rẹ̀ yóò sì dé.
Amen. Your new dawn will come.
Àmín.
Amen.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver the message you sent me.
Gbogbo ẹni tó gbọ́ ọ̀rọ̀ yìí, oore ọ̀fẹ́ láti mú un lò, yọ̀ǹda rẹ̀ fún wọn ní orúkọ Jésù.
Everyone that heard this, the grace to make use of it, release unto them In Jesus' name.
Gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yóò ní takò yín.
Those of you that you heard this word, Amen. This one will not go against you.
Ìgbà rere yóò dé fún yín.
Your new time will come for you, and you have peace of mind.
Ọkàn yín yóò sì balẹ̀. God will open a new chapter for you.
Amen. Ọ̀run máa ṣí abala tuntun fún Ọlọ́run máa tún ìtàn ayé yín kọ.
And God will rewrite your story. You will testify.
Ẹ máa jẹ́rìí.
So shall it be. Your season has come.
Bẹ́ẹ̀ ni yóò rí. Àsìkò yín ti tó.
Your time has come.
Àkókò yín ti dé.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Next week, by the grace of God, same station, Rock City, 101.9 FM, 8:30 to 9.
Lọ́sẹ̀ tó ń bọ̀, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ní orí ẹ̀rọ kan náà, Rock City, 101.9, 8:30 to 9.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
My name are Pastor Taiwo Raphael Adegboyega JP of Resurrection Bible Church.
Orúkọ mi ní Pastor Taiwo Raphael Adégbóyèga ti ìjọ Resurrection Bible Church.
Yóò dára fún yín. WhatsApp me, I will send this message to you.
Shall be well with you. WhatsApp me so that I will send the message to you.
Call me, I will pray for you.
Ẹ pè mí, màá gbàdúrà fún yín.
And let us worship God together.
Ẹ jẹ́ ká jọ sin Ọlọ́run papọ̀.
I want to know you and I want you to know me.
Mo fẹ́ mọ̀ yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ mí bákan náà.
God bless you.
Yóò dára fún yín.